Ilé mi ń bì, ilé mi ń bàjẹ́ yìí o. Ṣe àwọn pé ilé mi ni, ilé mi ni, ilé mi ni.
Ah.
Gbogbo ayé ní bù mí.
Ah. Ah.
Ní bù mí, ìbànújẹ́ ló jẹ́.
Ah.
Ẹ ṣàánú mi.
Ah.
Ẹ ṣàánú mi, ilé mi ni, ilé mi, ẹ jọ̀ọ́.
Apàyàn níyì o màmá, apàyàn níyì o màmá, apàyàn níyì o màmá. Ah. Ah. Màmá, gbé fóònù fún Rónkẹ́, ẹ gbé fóònù fún Rónkẹ́.
Ìbànújẹ́ ńlá ló jẹ́.
Ẹ bá gbé fóònù fún Rónkẹ́.
Ìbànújẹ́ ńlá ló jẹ́.
Ẹ bá ń gbé fóònù fún Rónkẹ́.
Hello ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ má ever ṣe mistake pé fóònù mi mọ́. Ẹ má ever ever pé fóònù mi mọ́. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ o. Don't ever ever call my phone again. Màmá náà ṣẹ̀ṣẹ̀ pè mí sí yìí. Ẹ to any you did as at last week tí mo ẹ sọ fún mi ara màmá ọ̀yá tí mo send owó sí yín.
Ever ever call my phone again.
Ìgbà tẹ́yìn send
Màmá náà ṣẹ̀ṣẹ̀ pè mí sí.
Tí mo send sí yín.
Ah, Adéọlá, ẹ mú sí ara yín jà.
Almost every time I was sending money to you.
Tí ọlá ta ló ń gbé wọn sókè ìbọn sef látàrẹ drop wọn.
Oríṣiríṣi kan fún yín pẹ̀lú owó At the end of the day, ẹ wá fẹ́ lọ sọ, ẹ wá fẹ́ padà sílé.
Ẹ má gbẹ́ anybody wọlé mọ́ jọ̀ọ́.
Màmá wa sọ pé ilé àwọn ni. Ẹ bù mí gbọ́. Ah, kò dáa, kò dáa, kò dáa bẹ́ẹ̀ ṣe ṣe o, kò dáa o, kò dáa.
Àǹtí Folúkẹ́, Àǹtí Folúkẹ́, ẹ ní sùúrù, Àǹtí Folúkẹ́.
Ẹ káàsán sir.
Mo máa wá ní màá yọjú.
Kò ní kẹ́ wá rí mi, kò ní kẹ́ wá rí mi.
Ẹ fi sọ̀rọ̀.
Ah, ah, ẹ má ẹ ah.
Ẹni mo gbọ́dọ̀ ṣe fún un. Àní wọ́n sick, mo pè yín, wọ́n sick náà, mo pè yín.
Ìgbà tẹ́ pè mí fọ́ sick tí mo send nǹkan tí mo lè send sí yín, ẹ ṣe sọ fẹ́ mi wípé, ẹ̀yin ò ṣe sọ fẹ́ mi wípé màmá fẹ́ padà sílé lọ́dọ̀, ẹ ṣe sọ fẹ́ mi. Did you tell me that?
Ní ẹ̀yìn tá a pè lásán, ó kò sí owó oúnjẹ, tó bẹ̀rẹ̀ pé owó oúnjẹ.
Did you mention it to me?
Sọ̀rọ̀ náà, ẹ̀rọ bá ṣe ń
So at the end of the day, ẹ tó bí ọjọ́ ìṣẹ̀lẹ̀ tó padà sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú gbogbo táwọn èèyàn fún yín. Ah, okay.
Ẹ̀yin èèyàn, lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ìyá àbèjì ọmọ aráyé le, ó ti padà sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ẹ ohun Folúkẹ́ Dáramọ́lá àti ìyá àbèjì ọmọ aráyé le àtọmọ ìyá àbèjì, òun náà lẹ̀ ń gbọ́ yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló happen ni wípé Folúkẹ́ ti mú ìyá àbèjì, ó ti mú kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn èèyàn ti dáwó tán ti gbalé fún ìyá àbèjì lóríṣiríṣi. Kí ló wá ṣẹlẹ̀ gangan tí ìyá àbèjì fi wá wò pé ọ̀dọ̀ Àgbàlá Gabriel tẹ́ ti mú mi kúrò yẹn o, ibẹ̀ gangan ni mò ń padà sí? Ẹ jẹ́ ká wò báyìí fún gbogbo àwa tá a mọ̀ bọ́rọ̀ ẹ̀ ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀. Ní ìgbà àkọ́kọ́ tí ìyá àbèjì ọmọ aráyé le tí ara wọn ò dá, Folúkẹ́ Dáramọ́lá ló ti ń raise owó fún wọn. According to information, ó dà pé Folúkẹ́ Dáramọ́lá ní òun ra bóyá kẹ̀kẹ́ márúwá or whatever tó máa máa deliver fún wọn, things like that. Now, nígbà tó tó stage kan, wọ́n introduce ọ̀rọ̀ Àgbàlá Gabriel sí wọn. Ìyá àbèjì ọmọ aráyé lè lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ẹ mọ̀ ìgbà yẹn, Àgbàlá Gabriel máa raise owó tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ owó ti gbọ́. Ẹgbà yẹn, ẹ máa gbọ́, ó ti di 5 million, ó di 6 million, ó di 7 million lóríṣiríṣi tó jẹ́ pé àwọn èèyàn ń dá owó. Láti bẹ̀, Àgbàlá Gabriel ó kọ́lé fún ìyá àbèjì ní ọ̀dọ̀ ẹ̀ lọ́hùn-ún, ó dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú ìyá àbèjì. Ṣùgbọ́n nígbà tó dáárín kan, ó dà pé bóyá ara ìyá àbèjì ò yá mọ́, àwọn nǹkan kan tó wá ń ṣẹlẹ̀, ó dà pé ẹ mọ̀, Àgbàlá Gabriel ó ní àwọn èèyàn lọ́wọ́ lóríṣiríṣi tó ń raise owó fún. Ó tún ti fi side ìyá àbèjì lẹ̀ díẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ sí attend sí àwọn ẹlòmíì. So ọ̀rọ̀ ò rí bó ṣe ń rí bọ̀, kò dùn bó ṣe ń dùn bọ̀ tẹ́lẹ̀ mọ́. Ẹ lọ́mọ ìyá àbèjì ọmọ aráyé le ló tún pariwo síta, báyìí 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 ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyá òun o lágbàlá Gabriel o. Èyí ló mú kí Folúkẹ́ Dáramọ́lá, tó jẹ́ pé òun ló ti ń tọ́jú ìyá àbèjì bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé Àgbàlá Gabriel ó fẹ́ máa bẹ̀rẹ̀ sí tọ́jú ìyá àbèjì, Folúkẹ́ Dáramọ́lá ló ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀ kó tó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, tó tiẹ̀ dín insult tó dariwo gan lórí ọ̀rọ̀ Folúkẹ́ Dáramọ́lá. But at the end of the day, wọ́n ní ok, ìyá àbèjì, ẹ kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹ máa bọ̀ nígboro, ibẹ̀ yẹn wọnú kinní kan. Folúkẹ́ Dáramọ́lá ṣàtúnbá ìyá àbèjì raise owó. Ìyá àbèjì ọmọ aráyé le, wọ́n fi tọ́jú ìyá àbèjì, wọ́n gbalé fún ìyá àbèjì níta. Ìyá àbèjì ọmọ aráyé le náà bá gbalé fún wọn níta. Ṣùgbọ́n láìpẹ́ yìí, bóyá jẹ́ta, níyà àbèjì wa ní, wò ó, ẹ wò ó, mò ń padà lọ síbi tí mo wà tẹ́lẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel, pé ilé mi ni.
Now, Folúkẹ́ wá jẹ́ kán mọ̀ pé owó ilé táwọn èèyàn gbà fún yín, ẹ̀ tí ì lò tán, ẹlẹ́yìn lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú gbogbo owó tá a dá táwọn èèyàn dá fún yín, ẹ tún ní ẹ̀ ń padà lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Now, nǹkan tó wá ń dun Folúkẹ́ Dáramọ́lá ni wípé wọn ò sọ fún tẹ́lẹ̀. Ìgbà tí ìyá ìbejì kan máa pè, ó kàn ní òun lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel o. Now, ẹ jẹ́ kí n wá sáré ṣe analysis kan kó tó di pé a máa lọ wo fídíò yẹn. Ẹ jẹ́ kí n sọ human behaviours fún wa tó jẹ́ pé kò yé wa, so kò ní sí awuyewuye mọ́, even yàtọ̀ sí ti àwọn Folúkẹ́ Dáramọ́lá àtàgbàlá Gabriel, so that àwa táwọn fídíò yìí náà à á lè kọ́gbọ́n. Number one ni pé gbogbo èèyàn, human beings want better place. Gbogbo wa tá a wà yìí, àìwọ tó ń wo fídíò yìí, kò sẹ́ni tí ò fẹ́ ibi tó dáa. Ibi tó bá dáa jù làwọn èèyàn máa ń wà. Ìdí rèé, téèyàn bá wà níbi iléeṣẹ́ kan tí kò tó wò pé iléeṣẹ́ yóò ṣe tó, tó bá rí iléeṣẹ́ ibòmíì, wàá lọ. Táwọn iléeṣẹ́ ibi tó ti kúrò tó bá tún ti wá ń ṣe dáadáa ju iléeṣẹ́ ibi tó wà lọ, táyè bá wà fún ẹ, ó wàá padà síbẹ̀ ni. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Human being want better place. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Folúkẹ́ Dáramọ́lá ló ti ń tọ́jú ìyá ìbejì ọmọ aráyé le, ṣùgbọ́n nígbà tán introduce ọ̀rọ̀ Àgbàlá Gabriel sí ìyá ìbejì ọmọ aráyé le, tí ìyá ìbejì rí i pé àà, ọ̀dọ̀ Àgbàlá Gabriel yóò tún ṣe kíni, ó rọ̀ṣọ̀ mù. Ìyá ìbejì ṣe kíni, ó fara mọ́dọ̀ Àgbàlá Gabriel nítorí pé ibẹ̀ náà tún ti kọ́lé fún. And as at that time, ìyá Àgbàlá Gabriel ń take care ní dáadáa nítorí pé ó sì fresh. Tí nǹkan bá fresh, ibi tí mo fẹ́ ká máa mọ̀ nìyẹn o, torí pé ó sì fresh ní time yẹn, Àgbàlá Gabriel ń tọ́jú ìyá ìbejì ọmọ aráyé le, ó ń tọ́jú ẹ̀ pàṣípàṣí. Yes, you get now? Bẹ́ẹ̀ nígbà tó tó stage kan, iṣẹ́ ti pọ̀ lọ́rùn Àgbàlá Gabriel, another set of people ti wá. Àgbàlá Gabriel ti ní a lot of people láti attend sí, kò fi bẹ́ẹ̀ attend sí ìyá ìbejì ọmọ aráyé le mọ́. You understand now? Ìyá ìbejì ti wá ló wò ó pé ah, ibi tí mo wà pé torí pé kinní yẹn ò rí bó ṣe ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyá ìbejì fi wá wò pé ah, ibi ò tún wà òkè mọ́ ni ọmọ ìyá ìbejì tún fi wá pariwo síta. Mo kàn ń sọ fún wa nípa human behaviour ni. Ìgbà tí Folúkẹ́ Dáramọ́lá tún wá wò pé òkè, ó yá, ẹjẹ́ àdáwó tí wọ́n tún dáwó, ọ̀dọ̀ Folúkẹ́ tún ti wà òkè ju ọ̀dọ̀ Àgbàlá Gabriel lọ nìyẹn. Ọ̀dọ̀ Folúkẹ́ tún ti wá wà òkè ju Àgbàlá Gabriel lọ because do you know what? Nítorí ní gbàràgbàrà tó ń dáwó yẹn, ó sì fresh náà, owó ń wọlé, ìyá ìbejì ń jẹun, wọ́n wà òkè, wọ́n ṣe déédéé torí pé owó ń wọlé ní time yẹn. Now, ìgbà tí ń sìn yìí, owó tán dá nígbà yẹn, owó ti ṣá, as in time yẹn tún ti ṣá, gbogbo ẹ̀ ò rọ̀ṣọ̀mù. Lẹ́yìn ìgbà tí Folúkẹ́ Dáramọ́lá tó ti gbalé, tó ti raise owó fún ìyá ìbejì, tán ti fún wọn ní a lot of things bẹ́ẹ̀ ń sìn, ẹ mọ̀, tó bá tó stage kan, owó yẹn tún ti lọlẹ̀, owó ò wá bíi ti tẹ́lẹ̀ mọ́. Now, kí ló wá fàjà? Kí ló happen? Ọmọ ìyá ìbejì ó lóun pe Folúkẹ́ Dáramọ́lá pé ókè o, ara ìyá ìbejì ò yá. Folúkẹ́ wá ní òun send nǹkan tóun lágbára sí wọn lára owó táwọn èèyàn dá, òun send nǹkan tó lágbára. Ọmọ ìyá ìbejì wá jẹ́ kán mọ̀ pé wọ́n sọ pé ebi ń pa wọ́n, oúnjẹ kinní kan. Now, what are we trying to say there is that ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá bíi 100,000 ní Folúkẹ́ máa fún wọn in case tán bá pè àbí lóṣooṣù. But as at that time, ó ṣeé ṣe kó owó yẹn má tó yẹn mọ́, torí pé kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́. Gbàràgbàrà tí nǹkan bá ṣẹlẹ̀ yẹn, a lot of people are rush, wọ́n á dá owó. Bẹ́ẹ̀ tó bá ti ń tó oṣù kan, oṣù 2, oṣù 3, owó yẹn ò ní wọlé mọ́. So, and you don't expect Folúkẹ́ Dáramọ́lá láti máa fi owó títí ẹ̀ pé ó yá, kí n ṣáà máa fi run ẹ̀ lọ, torí kán bá máa sọ pé èmi ni mo gbé ìyá ìbejì kúrò. Náà bóyá owó yẹn ò wá débì kankan, nìyá ìbejì tún ṣe wá wò pé ok, ṣé ibi tí mo ti ń bọ̀, ṣé kò dáa ju ibi tó ti gbé mi wáyé gangan? Ṣé ibi tí mo ti ń bọ̀, ṣé kò dáa ju ibi tán gbé mi wáyé? Wò ó, ilé mi, èmi ni mo ṣáà ní ilé tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, jẹ́ kí n padà sílé mi. Láti sọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o. Tó bá better ń bí, wọ́n á lọ bẹ̀. Tí ó bá tún fẹ́ ṣe díẹ̀, táyé ìbòmíì bá yọ, wọ́n á kúrò. Tó bá better, wọ́n á kúrò. That is human behaviour. Kò sẹ́ni tí ò fẹ́ ibi tó dáa. You understand now? So let's put it that way. Mi ò fẹ́, ẹ jọ̀ọ́, ọlọ́mọ fi bẹ̀ yín, ẹ má fojú pé à ìyá ìbejì kinní kan, because wọ́n ní ìdìtọ́jú. Ibi tí owó bá ti high, tó ti ga sókè, ibẹ̀ ni wọ́n máa fẹ́ wà. Do you get now? So ẹ mo rò pé nǹkan tó fà á nìyẹn. Bóyá ìyá ìbejì wà wò pé ah, ṣé kò kúkú better kí n padà síbi ọ̀dọ̀ Àgbàlá Gabriel yẹn ju pé ibi tán gbé mi wáyé lọ? Now, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Israel nígbà tí Moses tó ń kó wọn lọ, tó ń kó wọn lọ, tó ń kó wọn lọ.
Nígbà tó tó stage kan tó wà ní wilderness, wọ́n pe Moses, wọ́n ní, "Moses, wo, ó better ò bá kúkú ti fi wálẹ̀ sí Egypt, níbi tá a ti ń jẹ ohun tá a ti ń jẹun." Ó dárúkọ oúnjẹ wọn, níbi tá a ti ń jẹ kíní báyìí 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 báyìí, pé ju pé ibi tó kó wa báyìí lọ. Whereas Moses was leading them to Canaan land, ilẹ̀ ìlérí, the promised land, ilẹ̀ tọ́lọ́run tó ti promise wọn, ibẹ̀ ni Moses ń lead wọn lọ. Bẹ́ẹ̀ torí pé ibi tó kó wọn gbà, wọ́n rí a lot of difficulties, wọ́n pe Moses pé, "Moses, wá o, ò bá kúkú ti fi wálẹ̀ jẹ́jẹ́ síbi tá a wà tẹ́lẹ̀ ju ibi tó lóun kó wa lọ yìí o." Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọ̀tọ̀ ni plan tí Folúkẹ́ ní fún Ìyá Ìbejì pé ok, bóyá a lè ṣe báyìí, bóyá a lè ṣe báyìí, but with the situation of things, bóyá nǹkan ti change, bóyá nǹkan ò rọ̀ṣọ̀mù bó ṣe yẹ kó rọ̀ṣọ̀mù mọ́, Ìyá Ìbejì ṣe wá wò pé it is better kí n kúkú padà síbi tí mo ti ń bọ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Tẹ́ bá gbọ́rọ̀ yẹn, Ìyá Ìbejì ní mi ò lè wá kú, pé after all, ilé mi ṣáà ni, ilé mi ni. Ìyá Ìbejì ní pé ilé òun ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel, pé òun fẹ́ padà sí ilé òun gangan. Now, should I tell you something? Tá a bá wo ọ̀rọ̀ yẹn lóòótọ́, ilé yẹn bá wà nínú igbó, tó bá wà nínú igbó, Ìyá Ìbejì landlady níbẹ̀, she has full control on the house ju pé kán gbalé fún níta. The reason is that ibi tán gbà fún, ká lóun nìkan ló ń gbé bẹ̀, pé bóyá bíi three bedroom flat tó jẹ́ pé inú compound kan òun nìkan ló wà bẹ̀, kàn ṣe pé bóyá neighbor wà bẹ̀ àbí landlord ń gbé bẹ̀, because tó bá jẹ́ ibi tó ń gbà fún tó jẹ́ ibi tí landlord ń gbé ńgbà míì, wàhálà máa máa wà, kò lè dàbí, because landlord míì wà tó kanra, ó lè ní, "Ah, màmá, ẹ bá má jókòó síbẹ̀ yẹn, ẹ rí i pé mọ́tò fẹ́ wọlé." Ó lè jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. "Ah, màmá, ìgbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ kúrò ń bí, kí ló dé tẹ́ sì gbé ṣíà síbí? Màmá, iwájú ọ̀dọ̀ yín ṣe wá dọ̀tí, ó yẹ kẹ́ ti gbà." Gbogbo nǹkan yẹn lè máa ṣẹlẹ̀ kí Ìyá Ìbejì máa rò pé, "Ah ah, tí n bá wà nílé ara mi, kò sí ẹni tó máa máa control mi, tó máa máa sọ̀rọ̀ sí mi anyhow." Ó lè jẹ́ because of that pé wẹ́, landlady ni mí láyé ara mi náà, ilé ara mi ni mò ń lọ. It can be because of that, you understand now? Ó lè jẹ́ torí ìyẹn. Now let's go again. Nínú management, there is something we call intermittent reinforcement and continuous reinforcement. Mo fẹ́ kí gbogbo wa táwọn wo fídíò, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ kan nínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣe rí, tí ó bá jẹ́ pé ní oṣooṣù, ẹ máa wo, à ń fún èèyàn kan ní hundred hundred thousand tóṣù tó bá ti ń di on the first of every month, o máa ń fún èèyàn kan ní hundred hundred thousand on the first, tó jẹ́ pé kinní yẹn regular, ó fún first month, second month, third month, fourth month, fifth month, ó ń regular bẹ́ẹ̀ yẹn. Ó ti wò pé, ah, on the first o, kò sí ẹ̀gbọ́n mi o àbí olùrànlọ́wọ́ mi o, ó máa fún mi ní 100,000. Ó ti di continuous bẹ́ẹ̀ yẹn because ó ti ń ṣe regularly bẹ́ẹ̀. Ṣe rí, tó bá wá di oṣù kan tó o bá wá san, bóyá ó ti wá di oṣù kẹfà, ó wá san owó yẹn, ẹni yẹn ti wá expect pé ọ̀fẹ́ òun fún lówó yẹn ni o, kò ń ṣe pé bóyá òun ní kó dá padà o. Ó ti wá di sixth month, on the first, ẹni yẹn wá expect pé, ah, ẹ̀gbọ́n mi àbí olùrànlọ́wọ́ mi o, ó máa send 100,000 sí account mi. Ó ti wá fọkàn sí. Tí ò bá rí owó yẹn ní that sixth month, let me tell you something, tó bá wá rí ẹnìkan ní time tí ó fi ń expect owó tọ̀dọ̀ ẹ, tó bá rí ẹnìkan tí ò rí títí ẹ gbà, tó bá wá rí èèyàn kan tó fún ní 20,000, ṣé kí n má tàn yín, ó máa like ẹ oní 20,000 yẹn ju ẹni tó ti ń fún ní 100,000 bọ̀ lóṣooṣù. Ó máa like oní 20,000 yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Even níbi tẹ́lómi burú dé, ó tún lè máa padà bú ẹni tó ti ń fún ní 100,000. So torí pé ìyẹn ó ti di continuous, ẹni yẹn ti ń fọkàn sí pé ó máa ṣe, ọjọ́ tó bá ti ṣe mọ́, wàhálà bẹ̀rẹ̀ sí í wà. Ẹni tó fún ní 20,000, 20,000 tó 200,000 ní time tó ń expect titi ẹ tí wọ́n ò ṣe yẹn, ó máa like ẹni yẹn ju titi ẹ lọ. Now, ó lè ti níye tí ká wá rò papọ̀ lọ sọ́dọ̀ àwọn Folúkẹ́ àti Ìyá Ìbejì. Ó ti lè níye tí Folúkẹ́ ti máa fún Ìyá Ìbejì tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀, torí àwọn èèyàn ò dáwó mọ́, bóyá owó yẹn ti wá reduce, bóyá owó yẹn ti wá reduce. So as a result of that, Ìyá Ìbejì might look at it pé, ẹ wo, Ẹ jẹ́ kí n kúkú padà sọ́dọ̀ Àgbàlá Gabriel. Now let's now look at it this way, ni pé in conclusion, let me put it this way: gbogbo èèyàn tẹ́ bá fẹ́ ràn ìyá ìbejì lọ́wọ́, ẹ fi wọ́n lẹ̀, let her choose where she want to stay. Tẹ́ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, bó jẹ́ àtijẹ àti mu, pé ok, ẹ fẹ́ máa fún wọn lówó oúnjẹ, ẹ lè béèrè account wọn pé ok, ẹ fún wọn níye báyìí. Ẹlòmíì máa ń ṣe pé ok, òun fẹ́ máa fẹ́ ní 5,000 lóṣù. You can do that. Let her choose anywhere she wants. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún Folúkẹ́ Dáramọ́lá and any other person now. Ẹ jẹ́ ká learn. It's just an advice o, it's an advice o, fún Folúkẹ́ Dáramọ́lá àti every other person tẹ́ ẹ ní àǹfààní láti máa wo fídíò yìí. Now, ṣé ẹ mọ̀ pé bí ìyá ìbejì ṣe ní pé òun lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, òun lọ yẹn, if you stop her from going, aburú ò ní ṣẹlẹ̀ sí wọn ò bẹ̀tẹ́ ní tí ń bá ṣẹlẹ̀, àwọn èèyàn náà tó ti ń hail pé, "Ah, Folúkẹ́ Dáramọ́lá ló ṣe báyìí, ló ti ń ṣe báyìí," kinní kan, àwọn èèyàn á ní ìgbà tí ìyá yẹn ti sọ pé òun lọ, kí ló dé tí wọ́n jẹ́ kó lọ? Àwọn èèyàn á yí ẹnu padà o, my sister. Àwọn èèyàn á yí ẹnu padà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á nígbà tí ìyá yẹn ti sọ pé òun lọ sílé òun, kí nìdí tán fi ní pé dandan ó gbọ́dọ̀ dúró nílé ibẹ̀ yẹn? People will wọ́n á twist the story sí anything. So my dear sister, Folúkẹ́ Dáramọ́lá, my dear sister, please, ẹ jẹ́ kí ìyá yìí kó choose ibi tó bá wù. Let her choose, just leave her, let her choose. And anybody tó bá wò pé òun sì fẹ́ help wọn, let the person continue láti help wọn, pé ok, màmá, ẹ má ka nọ́mbà yín wá, I want to help you, I will give you this, I will give you that. So that is bẹ́mi ṣe wò ó, that is bẹ́mi ṣe wò ó. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wo fídíò yìí náà, if you have any suggestion, ẹ fi sí comment section, ẹ fi sí comment section so that everybody náà lè learn. God bless you. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo ibi tán kọ subscribe sí nísàlẹ̀, ẹ click lé subscribe button yẹn. Ọ̀fẹ́ ní subscription. Ọwọ́ yín tẹ́ fi ń bá àtẹ subscribe yẹn, lórúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́. Ó yá, ẹ jẹ́ ká wá wo fídíò náà parí.
Kò ṣe.
Fún wa lọ́wọ́ bọ̀, èmi ò èmi àbúṣe nǹkan tí wọ́n ṣe o. Ìgbà tí màmá dé, màmá wá ń sí ìdìbò bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ bọ́ orí wọ́n fẹ́ padà nǹkan tó yẹ ní kí n ṣe. Wọ́n wà láàrin àwọn àwà méjì náà. Ẹ̀yin náà ẹ̀ ẹ̀ bá mi rò ó.
Kò sí wàhálà.
Kí ni kí n ṣe?
Kò sí wàhálà, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ṣe.
Ha.
Ẹ̀gàn, people were really complaining.
Àti ìgbà wo wá ni wọ́n ti padà lọ síbẹ̀ yẹn báyìí tẹ̀tẹ̀ tẹ̀bù ní gbó?
Àná, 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 alẹ́ àná mo dé. Àárọ̀ àná.
Ẹ wo màmá yẹn kan ti là.
Ah!
Kò sí nǹkan tó ṣe màmá, má ti wà òkè.
Ẹ jọ, ẹ màmá, jẹ́ bá wọn sọ̀rọ̀, please, I want to.
Àwọn rèé, wíìrè o.
Ẹ fẹ́ pa mí àbí? Ẹ fẹ́ pa mí àbí?
Èmi ò ní pa o.
Ẹ fẹ́ pa mí àbí? Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wò yín lókè o. Ọlọ́run wò yín lókè, màmá, màmá, nǹkan tẹ́ ẹ ṣe yìí, ah, èèyàn burúkú ni yín o. Èèyàn burúkú gbà ni yín.
Ó dáa bẹ́ẹ̀.
Ah, èèyàn burúkú ni yín o. Èèyàn burúkú ni yín o. Èèyàn burúkú ni yín. Ah, ẹ jọ, kí ló dé?
Ilé nílẹ̀. Mi ì lè filẹ̀ nílẹ̀ fún eléyìí o, mi ì lè filẹ̀ fún o.
Ẹ lè filẹ̀ lẹ̀ fún.
Mi ì lè filẹ̀ nílẹ̀ fún.
Kí lẹ kọ́kọ́ kó kó ń bẹ̀ fún tẹ́lẹ̀ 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 káwọn èèyàn gbalé fún yín tẹ́lẹ̀ ẹ fẹ́ kó ń bẹ̀? Kí lẹ kó kó ń bẹ̀ fún? Kí lẹ sọ pé àwọn èèyàn kan kọ́ dáwọ́? Ẹ ní sùúrù.
Màmá
Kí lẹ sọ pé àwọn èèyàn kan dáwọ́ fún yín tẹ́lẹ̀ fún?
Ń tẹ́ sọ, ó ní mo tẹ̀lé ní o.
Àbí owó tó dá fún yín, tó fi gbalé fún yín, tó fi ra fíríjì fún yín, tó fi ṣe gbogbo nǹkan fún yín, ẹ jọ, ṣé ẹ mọ̀ wípé ẹ máa padà sílé yín, ẹ mọ̀ pẹ̀lú ẹ ní filé yín lẹ̀?
Ẹ mi à mi lè kú, mi ò lè wá kú sá. Mo fẹ́ èmi ò sọ pé mo sọ pé mo fẹ́.
Màmá ní mi lè wá kú ṣá, gbogbo lè tẹ̀sán yóò gbé mi jẹ́.
Ṣe àpẹẹlẹ mi ni.
Màmá ní abatẹ abatẹ mi lè fi lé nílẹ̀.
Ah,
Àti Folúkẹ́, orúkọ wọn ló ń rò wọ́n, wọ́n ní ọmọ aráyé le.
Àwọn èèyàn dẹ̀ ń sọ kí ní ìjọ yẹn o. Àwọn èèyàn dẹ̀ ń sọ kí ní àwọn kan sọ pé I no go contribute money for this mama.
Apààyàn níyì o màmá, apààyàn níyì o màmá. Ah, ah, màmá, gbé fóònù fún Rónkẹ́, ẹ gbé fóònù fún Rónkẹ́.
Ìbànújẹ́ ńlá lọ́jọ́.
Ẹ bá ń gbé fóònù fún Rónkẹ́.
Hello ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ má ever ṣe mistake pé fóònù mi mọ́. Ẹ má ever ever pé fóònù mi mọ́. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ o.
Bàtẹ̀.
Don't ever ever
Èké lọ́dọ̀ mi sójú, lọ́dọ̀ mi sójú.
Èlò ló ná Kéèké, èlò lẹ ná gan náà abatẹ.
Màmá pè mí sí.
It's not about the money.
Àbátẹ 3 million ló ṣe wá kéré lórí.
Màmá ìyá tí mo send owó sí
But the game tó play yẹn is not about the money, but the game
The game they played is
Kò lóye tí mo send
game tó play yẹn is not about the money.
Almost every time I was sending money to you, mo ra freezer fún yín, mo ṣe oríṣiríṣi nǹkan fún yín pẹ̀lú owó táwọn èèyàn dájọ́. At the end of the day, ẹ wá fẹ́ lọ sọ, ẹ wá fẹ́ padà sílé, màmá wa sọ pé ilé àwọn ni.
Àti pé kẹjẹ wà fún ẹyin ní blood pressure.
Kò dáa, kò dáa, kò dáa bẹ́ẹ̀ ṣe ṣe o, kò dáa o.
Àwọn ingrate.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ anybody.
At all.
Màmá, kò ní kẹ́ wá rí mi, kò ní kẹ́ wá rí mi.
Ẹ má yọjú imú ní kẹyọ wá kọ́fì àdá bẹ́yìn lójú dáadáa.
Àdá ní kẹyọ sí wọn.
Àdá ní kẹyọ sí wọn.
Lórí mi àbàtẹ.
Bàtẹ.
Ìgbà tẹ́ pè mí kó síìkì tí mo send nǹkan tí mo lè send sí yín, ẹ ṣe sọ fẹ́ mi wípé ẹ̀yin ò ṣe sọ fẹ́ mi wípé màmá fẹ́ padà sílé lọ́dọ̀, ẹ ṣe sọ fẹ́ mi. Did you tell me that?
Owó yẹn ò ní jáde.
Ẹ̀yin máa pè lásán, ó kò sí owó oúnjẹ, tó bẹ̀rẹ̀ pé owó oúnjẹ.
Did you mention it to me?
Sọ̀rọ̀ náà. Ẹ̀wọ́n bá ṣe ń
So at the end of the day, ẹ tó bí ọjọ́ ìṣẹ̀lẹ̀ tó padà sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú gbogbo táwọn èèyàn fún yín.
Ah, that's really sad though.
Ah,
I swear it's very sad.
Fún wa lọ́wọ́ bọ̀, èmi ò èmi appreciate nǹkan tí wọ́n ṣe o. Ìgbà tí màmá dé, màmá wá ń sí ìbọn bẹ́ẹ̀ tẹ̀lé.
Mo ká ò fẹ́ ṣiṣẹ́, kò fẹ́ ṣiṣẹ́.
Ọmọ àlè yẹn ló sọ̀rọ̀ yẹn o.
Méjì náà.
Mo wà wẹ́lẹ́ndẹ́.
Èmi gan wà wẹ̀lẹ́m látàwọn mo ti wà wẹ̀lẹ́m. Mo wà wẹ̀lẹ́m.
Béèrè lọ́wọ́ wọn pé owó ilé yẹn wọ́n ti gbà á àti owó ṣọ́ọ̀bù.
Jẹ́ kó ọ jẹ́ kó wí
Ẹ mọ̀ pé nígbà yẹn ó insist báyìí pé à òun nílẹ̀ kọ́ wá bá òun kọ́lẹ̀ yẹn kó o máa lọ ọkọ̀ òun máa ṣe kíní kan.
Àrídùnnú abá Èmi èkè àti staff Fọlákẹ́ ta tún sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ yẹn, Folúkẹ́ ta sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ yẹn pé ó yá o, kọ́ náà ní àwọn fẹ́ kọ́lé sórí ilẹ̀ yẹn fún wọn ni o.
Ma?
Tọ́lá àwọn tọ́tẹ̀ nígbà àwọn tó máa lọ bá àwọn ọ̀rẹ́ àwọn kan tó wà ní US àbí kíní kan, pé àwọn tún máa lọ sórí street lọ́dọ̀ wọn pé kán tún bí akọ́ tó bá support wọn, kán bá wọn fowó kún. Not until later náà tó bá tún wá ní kéèké káwa tún wá bá wọn, káwa bá wọn solicit again because àwọn fẹ́ kọ́lé sórí ilẹ̀. Láíláí àwọn òṣè yẹn wọ́n ń bá àṣeyẹn bíbá ìmọ̀ o, 3 million kọ́ lọ́ fi gbalé.
Ní tó fẹ́ gangan nìyẹn, kẹ́ ẹ kówó yẹn fún un. Owó tó wàá kó fún yẹn lọ́wọ́ wò pé ẹ máa dẹ̀ ṣe fún yín.
Exactly.
Owó lo 4 months yẹn tó fi jápa. Ẹ tó mọ nǹkan tó ń ṣe.
Òun náà ni mo sọ pé asta mo lè bá yín bet pé wọ́n ti fi lé wọ́n, mo lè bá yín bet pé wọ́n ti fi bẹ̀yẹn rẹ̀, wọ́n ti gbowó ẹ̀ lọ́wọ́.
Wọ́n ti máa fi rent wọ́n gbogbo kan wá ti tà á.
Wọ́n ti fi bẹ̀rẹ̀ rent, yes.
Wọ́n ti fi bẹ̀yẹn rẹ̀, wọ́n ti gbowó yẹn jáde.
Wọ́n ti yẹn lóṣù ọjọ́ ti fi bẹ̀rẹ̀ rent, àìsàn wọ́n ti fi bẹ̀rẹ̀ rent.
Ẹni tí ò ti fún Rónkẹ́, Rónkẹ́ wò.
Ó sì yé mi.
Ó ga
Ẹ ti mọ̀ pé láti ilẹ̀ owó ló wà after láti ilẹ̀. Ó tètè máa nà rèé.
Owó yẹn lè and people were really complaining about her that day. People